Mo gbàgbọ́ pé lónìí inú gbogbo wa dùn, inú wọn sì dùn kalẹ̀ ni. Mo kí bàbá tó wà níbí, the chief imam of Ofikiland. Bàbá chief imam, mo kí yín o. Chief imam, mo kí yín o. Chief imam, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́. Nítorí pé a lè ṣe kinní kan lẹ́yìn ìjọba. Ọkàn wa sì balẹ̀ torí pé ìjọba wà níbí. Ẹ wá gbé odidi ìjọba wá láti ilé ìjọba wá sí ìlú ìjọba. Ẹ̀gbọ́n tí mo wí ní àlálẹ́ àná, ọmọkùnrin wọn náà ó ní kódà Òfìkì níbí, ó ní ìjọba wà níbí. Ah, mo ní wàhálà ọkùnrin pọ̀. Ẹ máa pàtẹ́wọ́ fún alága ìjọba ìbílẹ̀ bọ́ ṣe ń bọ̀ yẹn. Mò ń sọ Mackenzie, kò síbi tí ó yẹ kí bàbá nígbà tí a wà ní ilé ẹ̀kọ́ Kọ́mọríọ, bàbá ilé ẹ̀kọ́ Kọ́mọríọ NCE, ẹ lè rántí mọ́, ṣùgbọ́n a dúpẹ́ pé àpàtàn ayọ̀ nínú ìbànújẹ́, ẹ̀ ń pàtàn ayọ̀ nínú ayọ̀ ni, bẹ́ẹ̀ tí yóò sì rí kalẹ̀. Ẹ̀yin ni alága ìjọba ìbílẹ̀ àti gbogbo ẹ̀. Àwọn Ọ̀yọ́ St. Andrews College of Education wọ́n wàá ṣe Òkè Ògùn, wọ́n ṣe àgọ́ ààrẹ SUG. Àwa yìí náà lẹ́mísì wọ́n gbà yẹn. Nígbà yẹn owó níyì, owó tó tówó lẹ́ẹ̀fù wa àwọn ọmọ ilé ẹ̀kọ́ owó ìlà.
Tọ́pẹ́ òjò pẹ̀lú àdìbọ̀ Ọlọ́run sọ ẹ̀dùn ọkàn wa, akẹ́jọ́ àròfàlàgbà wí. Jésù wá sọ fún wa wáyé pé ká má ṣojo, ká má bẹ̀rù mọ́ rárá. Ogun ayé kan kò ní borí wa kí mo wí. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ òjò pẹ̀lú àdìbọ̀ Ọlọ́run sọ ẹ̀dùn ọkàn wa, akẹ́jọ́ àròfàlàgbà wí. Jésù wá sọ fún wa báyìí pé ká má ṣojo, ká má bẹ̀rù mọ́ rárá. Ogun ayé kan kò ní borí wa. Kábíyèsí, àti àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí tó ṣe tọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Ẹ̀yin olórí, mo kí yín, àkú ọdún, àkú ìyèdún, Olúwa dá àwọn ọmọ wa sí. Mo kí ẹ̀yin ìlú. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣìṣe. Mo kí ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn, Chief Imam, pé pásítọ̀ bá wà níbí náà, mo kí wọn. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá. Tá a bá gúnyán, tá a bá fi tiyín ṣe yán wa dí kókó. Bá roka, tá a bá fi tiyín ṣe ọkà wa rọ̀ bẹ̀tẹ̀. Mo kí yín. Mo kí gbogbo àwa ọmọ ìlú. Mo kí gbogbo àwa ẹlẹ́yẹ̀ ẹ̀ní o. Ẹ̀yin tẹ wá kéwì, ta kọrin, ta gbogbo nǹkan ta wá bí ta wá ṣe lénìí, mo kí wa. Gbogbo agbófinró, mo kí wa o. Ọdún tí a wá ṣe lénìí kò ṣe nǹkan tuntun. Wọ́n jẹ́ ká mọ̀ wípé nígbà tí àgbà nígbà tójú èrò tí àgbàdo ègbó kìíní kan la gánà ń jẹ, iye ọdún tí Christian tí wọ́n mú ìgbàgbọ́ tó mú dé wá bá wa ó ní iye ọdún. Iye ọdún tí wọ́n mú ẹ̀sìn Islam dé ó ní iye ọdún. Àwa ń gbọ́ wípé ní ìgbà ìṣẹ̀dáyé tí àwọn bàbá ẹ dákun, ẹ dákun, bàbá tó ṣe ẹ̀dá wa Ó dá òrìṣà 16. Inú ẹ̀ lèṣù wà. Wọ́n ń kí èṣù, wọ́n ní èṣù láàlú ẹlẹ́gbàá ọ̀gán, awọ olúlànà ajígidán irin, alákòókò màkó, olóògùn àjísà. Òòṣà tí ń lọ́nú ẹ̀pà yìí hàn fínfín, wọ́n ní lọ́nú ọkà ń hàn tó dáadáa. Wọ́n nítorí gíní, wọ́n nítorí gíga tó ga. Èṣù ò ní filé ìkọ̀ọ̀kan wa ṣe kọ́gun. Inú ẹ̀ ní Ṣàngó wà, inú ẹ̀ wá ní Ọbàtálá yìí wà. Ọbàtálá pàgbéjẹ lẹ́yìn karahun olúfún adé ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún. Òrìṣà tó faṣọ́lẹ̀ tó sì fi ìmọ̀ tó fi bora. Òrìṣà tí yọ̀ ń bẹ tó sì jẹ́ pé ó ní òun máa jẹ̀ fún. Tí bá ní máa tún bá gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn yóò pẹ́ wa. So a kí wa wípé a mọ bí a ti ṣẹ̀ wá. Nǹkan tí nǹkan ti wá tó fi yàtọ̀ bẹ́ẹ̀ bá dé ilẹ̀ Ìgbò, Ìgbò mọbi tó wá, wọ́n ó ṣe òṣàlẹ̀ wọn. Ara ń tiwa. Ọmọ alára ni mí, ọmọ aníwọ, aníwọ ńlé bá ń bọ̀ rẹ̀ jẹ̀ṣẹ̀ mi, alára ni mí, ọmọ àgbà àṣegùn. Èyí ẹ̀ wá tún ṣe ń bí lẹ́yìn náà, èmi náà mo ní. Torí ilé ìyá mi nílé ààrẹ. Tó di túláàsì tèmi di méjì. So ó kí wa kú ọdún, Olúwa ò ní fi wá sílẹ̀. Ẹ kábíyèsí, lágbára Ọlọ́run tó ilé yìí ti ń bọ̀. Á jọ ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ. Inú mi dùn pé sọ kíní kan bẹ̀ yẹn lénìí. Mo fi títóbi Ọlọ́run tí mò ń sìn, mo fi ṣe ẹlẹ́yìn. Mo bá mú aṣọ funfun lẹ̀ lẹ́ni, mo ní no. Ó dìgbà wọn bá sọ fún mi pé èmi náà ti entitled láti máa wọ aṣọ funfun wá, nítorí mo mọ̀ wípé Ọbàtálá nǹkan funfun ni. Ṣùgbọ́n kábíyèsí wá sọ mẹ́rin tó bá dọdún níbọ̀ aṣọ funfun lájọ wọ̀ tó fi hàn wípé náà bàbá aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Eku máa ké bí eku o, ẹyẹ ó máa ké bí ẹyẹ o. Nínú orin táwọn èèyàn wá kọ, ẹni tó bá ní kẹ́ máa lò gbà yín láyé, ejò ni ó bu tolútọ̀ òun jẹ. Ó ti da tó báyìí. Mo ń sọ fẹ́ni ó jókòó tí mo ní bó ṣe yẹ kó máa rí rèé. Kílódé àjókòó sáàfin ká sọ pé à ń ṣọdún Ọbàtálá, ibi Ọbàtálá sì wà ní bàbá béèrè nǹkan òun ni tí yóò bá fún wa lórí òkè. Ńgbà mo gòkè dé láyìí lẹ́ni, ó rẹ̀ mí díẹ̀, àkú ọdún.